Iyì episode 9 rèé fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti ń pè wá wípé ẹ ò rí episode 1 àbẹ́ ẹ rí episode 2. A ti fi link kan sí comment section báyìí. Link yìí ní playlist Iyì episode 1 títí dé episode 9 tá a wà yìí. Ẹ bá wa wò ó, kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ jẹ́ ká kálẹ̀. Nígbà tí Mr. Oseni wo aago, ó rí i wípé aago 6 gẹ́rẹ́gẹ́ ló lù. Ó sọ sínú ọkọ rẹ̀ wípé èmi ni ọkọ, ìyàwó mi ò sì lè kó mi láyà jẹ. Ohun tó lè ṣe náà ni kó sọ ohun tó ń ṣe é fún mi ká sì yanjú rẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, mi ò ní sá lọ nílé fún ìyàwó mi tí mo sanwó orí rẹ̀, tí mo sì ń gbọ́ bùkátà lórí rẹ̀. Báyìí ni Mr. Oseni ṣe sọ fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ wípé ẹ má gbàgbé láti ti ṣọ́ọ̀bù bá a ṣe máa ń ṣe o, èmi ti ń lọ ná. Ó pe ọ̀kadà, ó mú orí lé ilé rẹ̀. Bí Mr. Oseni ṣe ń délé, ìyàwó rẹ̀ sọ fún wípé mi ò ní ṣílẹ̀kùn fún ẹ. Lẹ́yìn tí Mr. Oseni kan ilẹ̀kùn, ó ní mi ò ní ṣí ilẹ̀kùn fún ẹ tó o bá gbé ọmọ ọwọ́ rẹ padà síbikíbi tó o bá ti rí. Eré ni Mr. Oseni pé o, ó ṣe é láwàdà. Ó ní àà, aya mi, dákun, má ṣe bó ṣe tó o. Ohunkóhun tó bá ń ṣe ọ́, dákun, mo ṣetán láti gbọ́ kí n sì ṣàlàyé fún ọ. Má ṣe bó ṣe tó o. Wákàtí kan pé, wákàtí kan àbọ̀, nígbà tó di wákàtí 2 tí ẹsẹ̀ Mr. Oseni ti ń gbọ̀n nílẹ̀ pẹ̀lú ọmọ tó gbé sí èjìká lọ́mọ tára rẹ̀ ṣẹ̀ yá, ó jókòó sílẹ̀ lẹ̀ níwájú ilé rẹ̀ tó kọ́. Ó tún bẹ̀rẹ̀ sí ní pe ìyàwó rẹ̀ lórúkọ àdídùn lóríṣiríṣi pé dákun, báwo ló ṣe ń ṣe báyìí? Bó o bá tiẹ̀ wá nífẹ̀ẹ́ mi mọ́, sọ ìdí àti ohun tí mo ṣe gẹ́lẹ́ tí ìfẹ́ mi fi wá fò kúrò lọ́kàn rẹ tó fi wá fi burú tó yìí. Mrs. Oseni dáhùn láti inú ilé wípé oníkùn ló mọ̀ọ́kà, ìwọ ìkà, òun ṣe mí, ò sì tún gbà mí. Ibi tí wàá sùn sí òun ló wà yẹn. Mr. Oseni mú fóònù rẹ̀, ó pe ìyá àti bàbá ìyàwó rẹ̀, ó ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fún wọn. Ó mú fóònù, ó record ara rẹ̀ níwájú ẹnu ọ̀nà bó ṣe jókòó sílẹ̀ lẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀ Adéwálé. Ó fi ránṣẹ́ sí àbúrò ìyàwó rẹ̀ léyìí tóun ní WhatsApp. Ìyá àti bàbá ìyàwó rẹ̀ ò ní àǹfààní sí WhatsApp. Kò pẹ́ lẹ́yìn náà ni àbúrò ìyàwó rẹ̀ pè padà yìí pé ah, ẹ má bínú o, pé mo ti ń pe àǹtí mi látàárọ̀, wọn ò gbé fóònù. Àwọn àti mummy ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ yẹ sọ̀rọ̀ lọ́wọ́ náà ni mummy ní fóònù wọn kú. Ní ọkọ rẹ̀ tí ń ṣe Mr. Oseni bá ní ẹ ní sùúrù. Òun náà mú fóònù, ó pe ìyàwó rẹ̀ nínú ilé, fóònù ẹ̀ ò lọ. Ó wá padà pe àbúrò ìyàwó rẹ̀ wípé ẹ dákun, ẹ pe fóònù Tọ́pẹ́, ẹ kúkú mọ̀ pé gbogbo ohun tí ń sọ lẹ́nu ọ̀nà náà ni ìyàwó rẹ̀ mọ́ gbọ́nú lé. Àbúrò ìyàwó rẹ̀ tún padà pé wípé fóònù Tọ́pẹ́ náà ò lọ o. Ó sọ wípé fóònù náà ti kú. Eléyìí jẹ́ ìyàlẹ́nu ńlá fún Mr. Oseni. Ó sọ fún àbúrò ìyàwó rẹ̀ wípé tí n bá kúrò nínú ilé yìí, tí n bá kúrò nínú ilé yìí, mo ní ò ní rí mi mọ́ o. Ìyẹn ìyàwó rẹ̀ ní sọ kò ní rí mi mọ́ o, torí ohun tí mo ṣe fún tí wàhálà fi tó yìí, gbogbo ohun tó fẹ́ ni mò ń ṣe fún, àfẹ́yí tí mi ò bá ní nìkan. Àbúrò ìyàwó rẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ìyá rẹ̀ náà ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, bàbá rẹ̀ pàápàá ń bẹ̀ wípé ah, kí ni ohun tó ṣe ọmọ yìí gan-an? Kí ni ohun tó ṣe gan-an? Màmá náà sọ fún Mr. Oseni wípé ń délùú Èkó, torútorú ni màá fi wọ̀lú Èkó. Mr. Oseni wá sọ lẹ́nu ọ̀nà wípé màmá, ìlú ò rọgbọ báyìí o, ẹ dákun, ẹ má nítorí ohun tó ṣẹlẹ̀ ẹ máa wá sílùú Èkó. Màmá náà tún wá ń sọ lórí fóònù. Mr. Oseni wá gbé fóònù rẹ̀ sí speaker. Màmá òun ní ohun tó bá máa ṣẹlẹ̀ sí mi kó ṣẹlẹ̀ sí mi, á jẹ́ wípé ọmọ mi mo ní ọlá ló pa mí nù, wàhálà rẹ̀ ló jẹ́ kí n kó sọ́wọ́ nù. Mo ti ń múra báyìí, mo sì ti ń bọ̀ nílùú Èkó. Ó jọ wípé gbólóhùn yìí ni Mrs. Oseni gbọ́ nínú ilé. Ó lọ sí ẹnu ọ̀nà, ó ṣílẹ̀kùn. Ọkọ rẹ̀ ṣì wà lórí fóònù ní sọ wípé ó jọlá ìyá mi, torí mi ìfẹ́ kí ìyá òun kú, tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ẹnu ọ̀nà ni wàá sùn sí. Mr. Oseni wojú ìyàwó rẹ̀, ní aya mi, gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá bí àlá ní ṣe rí lójú mi. Bí ọmọdé bá lẹ́ṣẹ̀, yóò mọ̀ pé òun lẹ́ṣẹ̀. Ọmọ tí ò wá lẹ́ṣẹ̀, ta ni ó lẹ́ṣẹ̀? Ṣé bí ó yẹ ká lè sọ ohun tó ṣe fún tó bá kan bíbẹ̀ kó bẹ́ẹ̀? Kí ni mo ṣe? Ìyàwó rẹ̀ tún wò ó lókè, ó wò ó nílẹ̀ bí kò fojú nà mára ògiri. Ó pòṣe ṣàràṣà, ó ní ìkà ọ̀dájú, ó sì wọlé lọ. Hell, Mr. Oseni wọlé, ó pe Tọ́pẹ́ péjọ bá mi ṣọ́ra fún ọmọ ẹ̀. Bí Tọ́pẹ́ ṣe ń gba Adéwálé lọ́wọ́ Mr. Oseni, Mrs. Oseni súnmọ́ Tọ́pẹ́, ó fi ọwọ́ fa etí rẹ̀ kúrò níwájú Mr. Oseni. Ah, Mr. Oseni wò wípé jọ pé ó ti kọjá bá a ṣe ń rò ó. Ó gbé Adéwálé lọ sí balùwẹ̀, ó wẹ̀ fún ọmọ náà pẹ̀lú omi tó lọ́ wọ́ọ́rọ́wọ́, ó yí aṣọ rẹ̀ padà fún un. Ṣebí wọ́n ní yàrá mẹ́ta nínú ilé tí wọ́n ń gbé.
Yàrá kan tó jẹ́ ti Mr. Oseni àti Mrs. Oseni. Wọ́n mú yàrá kan fún Tọ́pẹ́. Yàrá kẹta àlejò abẹ́nikẹ́ni náà máa ń fi síbẹ̀. Wọ́n sì tún ní yàrá míì pàápàá tí wọ́n kọ́ bí ìgbà tó jẹ́ pé tọmọ wa lélẹ̀. Yàrá òun ní tọ́lẹ́ẹ̀tì nínú, sì tún ní pálọ̀ kékeré kan. Báyìí ni Mrs. Oseni ṣe lọ ti yàrá òun pa. Ó wáá fi pépà fẹ́ẹ́rẹ́fẹ́ kan kọ́ sí ẹnu ọ̀nà wípé yàrá Adédìméjì ni èyí jẹ́, léyìí tó jẹ́ wípé Adéwálé ò ní yàrá nínú ilé. Mr. Oseni gbé Adéwálé, ó bọ́ sí yàrá àlejò, ó fi ilẹ̀kùn lẹ́yìn, ṣe bí yàrá àlejò náà ní balùwẹ̀. Ó wẹ̀ tán, ó bọ́ sí orí bẹ́ẹ̀dì kékeré tí ń bẹ ní yàrá àlejò. Àtòun àti Adéwálé, wọ́n sì sùn lọ. Láìmọ̀ fún Mrs. Oseni wípé ọkọ òun Mr. Oseni àti Adéwálé ti sùn lọ látàrí bó ṣe rẹ̀ wọ́n, wàhálà àti ilé ìwòsàn débi iṣẹ́ àti tẹnu ọ̀nà ilé. Mrs. Oseni wo aago, ó rí i wípé aago 10 ń lọ lù. Bẹ́ẹ̀ ní mi ẹsẹ̀ jílo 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 pẹ̀lú èrò pé ṣùgbọ́n wàá bọ́ta wá bá mi bíbáyìí, wàá bọ́ta bá mi bíbáyìí. Ó di aago 11, ó rí i wípé ọkọ rẹ̀ ò jáde. Ó bọ́ sí ẹnu ọ̀nà yàrá àlejò tí ọkọ rẹ̀ àti Adéwálé sùn sí. Ó bẹ̀rẹ̀ sí ní gbà gbígbígbígbígbí. Wàá bọ́ síta níbí báyìí ni, ṣé bí okú ti pa wá tí ń sìn. Ọmọ tó parọ́ fún mi wípé ẹnìkan ló wá gbé e sí ṣọ́ọ̀bù ẹ, àṣírí ẹ ti tú. Gbogbo bó ṣe ń gbọ́mọ náà gẹ̀gẹ̀gẹ̀. Ó wọlé tán báyìí, Adédìméjì tí ń ṣe ẹ̀jẹ̀ tèmi ẹ̀jẹ̀ tiwọ́. Ó tiẹ̀ wojú ẹ̀ lẹ́ẹ̀kan, ọmọ ìṣá ló gbé tó wọlé lọ. Ah, tiẹ̀ ti ta. Báyìí ni Mrs. Oseni ṣe bẹ̀rẹ̀ sí ní ka oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu ọ̀nà. Ariwo yìí ló jí Mr. Oseni. Ó wo aago, ó rí i pé aago 11 ti kọjá. Orí rẹ̀ ṣe pì pì pì. Ṣe kúkú mọ̀ pé oorun ilé ìwòsàn lè dàbí oorun ilé? Láti bí ọjọ́ 6 tó ti wà nílé ìwòsàn, kò rí oorun kan tó wọra sùn, àfi èyí tí ń sùn lọ́wọ́ yìí. Mrs. Oseni tún rèé tí ń pariwo lẹ́nu ọ̀nà tí ò jẹ́ kí ọkọ rẹ̀ ó sùn. Mr. Oseni gbìyànjú àti wò pé wo ohunkóhun tó bá máa jẹ́, ọ̀la la ó máa sọ. Ṣùgbọ́n bí Mrs. Oseni ṣe ń gba ilẹ̀kùn yìí, kódà àwọn oníbọ̀ wọn pàápàá pe fóònù Mr. Oseni níwájú ibẹ̀ wípé ẹjọ́ sáà ń gbáriwo kan, ṣé kò sí? Ó ní láti sọ fún wọn wípé kò sí, ilẹ̀kùn kan ló há là ń gbìyànjú àti ṣí, òun láriwo tẹ̀ ń gbọ́. Eléyìí ló mú kí Mr. Oseni rọra dìde pẹ̀lú bórí ṣe ń fọ́ ní aago 12 kù ìṣẹ́jú 15. Ó lọ bá ìyàwó rẹ̀, ó ní mo ní tó bá jẹ́ wípé ò fẹ́ mi mọ́, kó sọ fún mi báyìí, tójú bó ṣe ń ṣe, ó ṣeé ṣe kó o fún mi ní àrùn ọpọlọ tàbí kó o fún mi ní àrùn ẹ̀jẹ̀ ríru léyìí tó lè padà di àrùn rọpárọsẹ̀. Ìbá dáa kó o fi mí lẹ̀ lódindi kó máa lọ, tàbí kó o ṣe mí léṣe. Mrs. Oseni pariwo, "Ṣé ohun tí wàá fi ṣeré fún mi rèé ńgbà mo dúró tí ẹ fọ́dún 3, tí mo ṣàyẹ̀wò tó sọ pé nǹkan kan ò ṣe mí, tó ní ìwọ gangan ni àtọ̀ ẹ lẹ, tí mo sì dúró dé ẹ, tọ́lọ́run fi wá padà ṣe é tí àtọ̀ ẹ tó lẹ tí kanú ẹ̀ ṣe padà di ọmọ ìsìn ló wá ń sọ fún mi pé kí n máa lọ àbí? Ojú àárí màbo, ṣé bó ti fẹ́ lọ bá ìyá tó bí ọmọ yìí fún ẹ àbí?" Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó ti yé mi, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, mi ò gbọ́ rí láyé mi tí mo ti délé ayé. Mo máa lọ ilé ẹ̀kọ́, mo lọ ilé ẹ̀kọ́, mi ò rí ibi tí ọmọ téèyàn gbà tọ́ fi ní ẹ̀jẹ̀ kan náà pẹ̀lú ẹni tó gbà á tọ́. Ẹ gbà mí gbogbo ayé o. Gbogbo ọ̀rọ̀ lóríṣiríṣi báyìí ni Mrs. Oseni ń sọ. Inú Mr. Oseni dùn lásìkò tó gbọ́ gbogbo ọ̀rọ̀ tíyàwó rẹ̀ dà kalẹ̀. Ó mí kanlẹ̀, ó ní inú mi dùn fún àwọn ọ̀rọ̀ tó sọ kalẹ̀, ó ti wá yé mi báyìí ohun tí ń ṣe ọ́. Ṣùgbọ́n ohun tó yà mí lẹ́nu ni wípé ó láròjinlẹ̀ o. Nínú ọ̀rọ̀ tó sọ, oní dókítà sọ wípé àtọ̀ mi lẹ̀. Lóòótọ́, láàárín ọdún kan sẹ́yìn ni dókítà sọ wípé àtọ̀ mi lẹ̀. Kì í ṣe pé àtọ̀ mi lẹ̀ láti lẹ̀, bóyá àwọn nǹkan kan ló fà á. Àwọn àyẹ̀wò ọdún tó kọjá nìkan ló sọ wípé àtọ̀ mi lẹ̀ o. Àtọ̀ mi ò lẹ̀ o, ṣùgbọ́n tọdún tó kọjá yìí, wọ́n ní àtọ̀ mi lẹ̀. Lẹ́yìn tán sì fún mi lóògùn tí mo lo àwọn oògùn ọdún yìí ń kọ́, àtọ̀ mi wà bó ṣe yẹ kó wà. Tó bá wá jẹ́ pé ohun tí wọ́n sọ ní wípé àtọ̀ mi lẹ̀, báwo mo ṣe máa fún obìnrin mi lóyún tí yóò fi bí ọmọ ìfún mi? Ọmọbìnrin yìí ó ní láti ṣọ́ra rẹ̀, má para rẹ̀ kíkó tó dé. Láàárín ọdún tó kọjá tí dókítà ní àtọ̀ mi lẹ̀, òun náà ni a gbé ọmọ yìí wálé o. Báwo ni ó ń ṣe wá fún yàn lóyún láàárín ọdún? Tó bá jẹ́ ọdún 2 sẹ́yìn lọ́hùn, máa ní bóyá èrò rẹ tiẹ̀ mú, ṣùgbọ́n ó ṣe wá jẹ́ ọdún tó kọjá tá a gbọ́mọ wálé yìí náà ló sọ pé mo fún yàn lóyún? O ò láròjinlẹ̀ o. Ìdààmú lásán ló ń kó bara rẹ̀. Mr. Oseni tẹ̀síwájú ní wo Tí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí ò bá ti wọ̀ ẹ́ létí tàbí tó gbà mí gbọ́, ohun tó o bá fẹ́ kí n ṣe láti fi ìdí ohun tí mò ń sọ yìí mọ́lẹ̀, láti má jẹ́ kó o ṣera rẹ léṣe lórí ohun tí ò rí bẹ́ẹ̀, kò sọ. Bí Mr. Oseni ṣe parí gbólóhùn yìí ni Mrs. Oseni pariwo, "Ẹ̀hẹ́n, ohun tí mo fẹ́ gẹ́lẹ́ nìyẹn. Mo gbọ́dọ̀ lọ ṣe DNA. O ò dẹ̀ lè lọ ṣe DNA yẹn ní ilé ìwòsàn tó yẹ pé wọ́n ni wàá lọ bẹ̀. Èmi ló máa wá ilé ìwòsàn fúnra ara mi lọ ṣe DNA yẹn. Tó bá yẹ pé ìgbéyàwó yìí ní òótọ́ àti ní òdodo, o fẹ́ kó padà sí bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, wàá lọ ṣe DNA yẹn." Nígbà tí Mrs. Oseni sọ gbólóhùn yìí, Mr. Oseni mí kanlẹ̀, ó gborí lọ sílẹ̀, ó ro àwọn nǹkan kan nínú ọkàn rẹ̀, ṣùgbọ́n kò ronú síta. Ìrònú ìṣẹ́jú 2 péré tí Mr. Oseni rò, Mrs. Oseni ti fi ọba lé pẹ̀lú ariwo, "Mi ò sọ, mi ò sọ, yọkọlú yọkọlú kò wá tán pín ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ lọ́kọ́ yọké." Ó kì í jó ìmọ́lẹ̀, ọkọ rẹ̀ gbójú sókè, ó wò ó, omi orí. Mrs. Oseni tẹ̀síwájú ní, wo, a máa lọ fún DNA, nǹkan yọ kan ṣoṣo tó lè jẹ́ kí n padà dúró sí ọ̀dẹ̀ ẹ lélẹ̀. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kí n tó lọ máa bá tiẹ̀ jẹ́, kí n tó lọ máa bá tiẹ̀ jẹ́. Ah, níwọ gbogbo àwọn ọ̀rọ̀ báyìí ni Mrs. Oseni sọ. Mr. Oseni ṣáà dúró, omi orí rẹ̀ wípé, ah, obìnrin, adùn yín ìkànnì, ìdààmú yín ìkànnì, fìtínà yín láyé ó peléke. Lẹ́yìn tí Mrs. Oseni sọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tán, Mr. Oseni wo aago, ó ní, wo, aago 2 ló ń lọ lù yìí. Láti bí ọjọ́ 6 sí ọjọ́ 7 ni mi ti rí oorun gidi sùn. Dákun, jẹ́ a fi ọ̀rọ̀ yìí sílẹ̀ síbi tá a sọ sí dé, a ó máa tẹ̀síwájú tílẹ̀ bá ti mọ́. Mrs. Oseni níwọ̀, ò ní sùn, ò ní sùn, ibi tá a jọ máa wà dọ́là lélẹ̀. Mr. Oseni dá lóhùn pé ó dáa, ṣé ibi láti máa ṣe DNA? Tó bá tẹ̀ ní ká ṣe báyìí báyìí, ṣé bí a máa sùn, a máa jí náà ni? Mrs. Oseni dìde, ó tó pò ṣe é alára kan, ọkùnrin ọ̀dájú, ẹ̀yin kankan lè máa ń pàyàwó yín bẹ́ẹ̀ bá ti hùwà kan tẹ̀fẹ́ kíyàwó yín mọ̀ ẹ̀ pa ìwọ kẹ́mi ní farami palẹ̀ fún ẹ. Gbogbo àwọn ọ̀rọ̀ ńláńlá báyìí ló ń jáde lẹ́nu Mrs. Oseni. Ha, bẹ́ẹ̀ ni Mr. Oseni fọwọ́ pa orí, ó fi ọwọ́ gbá èjìká rẹ̀ gbìgbìgbì, ó fi ọwọ́ gbá ibi orí rẹ̀ náà pé ah, ohun tí Mr. Oseni rò ní àsìkò yẹn, kò sẹ́ni tó mọ̀ ọ́n. Báyìí ni Mr. Oseni ṣe pòṣé o, ó kúrò níwájú Mr. Oseni. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ yìí tán, Mr. Oseni tún bẹ̀rẹ̀ sí ní bẹ ìyàwó rẹ̀ tó dáa, má bínú o, mi ò bẹ̀ nítorí pé ọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mò ń bẹ̀ nítorí àlàáfíà ara rẹ̀, kó má bàa ṣe ra rẹ̀ léṣe ló. Mrs. Oseni dá ọkọ rẹ̀ lóhùn wípé ìwọ o rò pé yóò gbọ́n, wo wàá gbà. Ó tàka sí ọkọ rẹ̀, ó fi sílẹ̀ sórí ìdúró. Mr. Oseni wò ó títí tó fi tilẹ̀kùn. Òun náà ti padà sí yàrá àlejò, ó tilẹ̀kùn lẹ́yìn. Nígbà tó wá tilẹ̀kùn lẹ́yìn, ó jọ wípé Mrs. Oseni gbọ́ bó ṣe tilẹ̀kùn lẹ́yìn. Ó padà wá sí ẹnu ọ̀nà, ló bá ní, ṣé o rí báyìí tí mo ti fẹ́ ọ, o ò wọ yàrá rí kó o tilẹ̀kùn lẹ́yìn? Á jẹ́ wípé ó ní nǹkan kan tó ń fi pamọ́. Ó ti wò wípé mo máa pa ọmọ yẹn kílẹ̀ tó mọ́, àbí ó ti wò pé mo máa wá pa ọmọ kílẹ̀ tó mọ́, òun ló ṣe lé tilẹ̀kùn lẹ́yìn. Ah, Mr. Oseni rò wípé lóòótọ́ nínú ọkàn rẹ̀, bí ìyàwó rẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọ̀nà, ó ń rò nínú ọkàn rẹ̀ wípé ohun tí obìnrin yìí sọ gẹ́lẹ́ ló wà lọ́kàn mi, torí mi ò mọ ẹ̀mí tí ń bẹ nínú rẹ̀, àwọn ìwà tí ń wù yìí, kó má lọ ṣe ọmọ yìí lọ́ṣẹ́ lọ́mọ lọ́mọ, kó má lọ fi èrò inú rẹ̀, kó má lọ fi ṣe ọmọ yìí lọ́ṣẹ́. Tó bá ṣẹlẹ̀ tán, wá níyàwó rẹ̀ ni kò fi ṣòkú òru. Àwọn nǹkan tí Mr. Oseni ń rò lásìkò tí Mrs. Oseni ń sọ ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu ọ̀nà rèé. Mrs. Oseni tún gbé e, ṣé o rí báyìí, ó lè sọ̀rọ̀, ó ti di bẹ́ẹ̀, ó ti di bẹ́ẹ̀, ó tilẹ̀kùn lẹ́yìn torí ó ti wò wípé mo máa wá pa ọmọ wo, wàá gbà sórí mi àti ẹ àjọ mú nǹkan lẹ̀. Lẹ́yìn tó sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí tán, ó gba yàrá rẹ̀ lọ. Lẹ́yìn tí Mrs. Oseni lọ sí yàrá tán, oorun ojú Mr. Oseni dá. Lẹ́yìn tó ronú bí 30 ìṣẹ́jú, ó sùn lọ. Ilẹ̀ ọjọ́ kejì mọ́, ó ti gbé ọmọ, ó fọnú fún, ó múra fún. Ṣèbí ńgbà tó ń bọ̀, ó ti ra àwọn oúnjẹ kan, oúnjẹ táwọn ọmọ máa ń jẹ tó lè jẹ tó wà nínú agolo, kódà ó ra búrẹ́dì pàápàá. Ó fún ọmọ yìí lóúnjẹ. Ó yẹ kí ọmọ yìí lọ sí ilé ẹ̀kọ́ ní ọjọ́ náà, ṣùgbọ́n látàrí pé ara rẹ̀ ṣẹ̀ yá, Mr. Oseni múra, ó ṣe gbogbo ohun tí ẹ kó ṣe, òun náà múra, ó kí ìyàwó rẹ̀. Ó pè é lórúkọ àdídùn. Mrs. Oseni òkúkú dá a lóhùn, ó káwọ́ mọ́ra, ó lejú gbáko. Mr. Oseni àti Adéwálé lọ bá Adédìméjì nínú ibi tó jókòó sí ní àárọ̀. Ìyá rẹ̀ ti wẹ̀ fún wọ́n, bẹ̀rẹ̀ sí ní bá a ṣeré, àti Adéwálé àti bàbá rẹ̀. Lójijì ni Mrs. Oseni dìde, ó súnmọ́ ọmọ Adéwálé, ó sì gbà ọwọ́ rẹ̀ pa pẹ̀lú ìkanra. Eléyìí bí Mr. Oseni nínú. Ó wo ojú rẹ̀, ó ní, "Arábìnrin, tó o bá tún dánrù nǹkan báyìí wò, máa fìyà jẹ ẹ́. Jẹ́ kí àwọn ọmọ méjì kí wọ́n bára wọn ṣe. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ láàrin èmi rẹ, fi mọ́ láàrin èmi rẹ, má gbé sí àárín àwọn ọmọ mi." Kí ni Mrs. Oseni gbọ́ gbólóhùn yìí fún? Ó ní, "Ẹ̀hẹ́n, ṣé mi ò sọ?
A ní mo sọ pé ọmọ ẹni sẹ́, ìwọ ló lọ́mọ, ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ bọ̀ ni. Ah, wo ilé yìí ò ní gba èmi àti ẹ. Ah, bó ṣe bú sígbe rèé. Ẹkún yìí pọ̀ tó jẹ́ pé orí Mr. Oseni fẹ́ yí. Kò ṣe mí ní kò ṣe méjì, ó pe Tọ́pẹ́. Tọ́pẹ́ pàápàá tilẹ̀kùn mọ́rí ni wàhálà wọn ti sú u. Ó gbé Adédìméjì fún un, ó fún Tọ́pẹ́ lówó gbà. Ó sì gbé ọmọ rẹ̀ Adéwálé. Bó ṣe lọ ibi iṣẹ́ rèé. Mr. Oseni ti dénú ọgbà, ó jáde kúrò lẹ́nu géètì ni Mrs. Oseni ń pariwo láti inú ilé pé, wo, àwa la wá di ẹni tó wá ń patì, tó wá ń di ọmọ káàkiri, àbí o lè gbé sílẹ̀ oníṣẹ́ ẹbí, iṣẹ́ ọwọ́ rẹ ní bá ọ ká. Gbogbo àwọn ọ̀rọ̀ tí Mrs. Oseni ń sọ yìí ni àwọn alábàágbé wọn tí wọ́n wà nínú ọgbà wọn ń gbọ́. Hey, Mr. Oseni dé ibi iṣẹ́ pẹ̀lú Adéwálé o, ṣùgbọ́n kinní kan ṣẹlẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ Mr. Oseni? Ẹ bá wa tẹ̀síwájú sí episode 10. Ẹ wá dákun, ẹ̀yin olólùfẹ́ wa, àwọn comment tá à ń rí ti kéré jù. Ah, àwọn like ti kéré jù. Ẹ dákun, ẹ dákun, ẹ tì wá lẹ́yìn, a nífẹ̀ẹ́ yín lálálálálálá, ẹ tì wá lẹ́yìn, a nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀ pé a nífẹ̀ẹ́ yín. Ẹ dákun, ẹ túbọ̀ fi ìfẹ́ hàn sí wa. Ẹ bá wa máa comment, kẹ́ máa like back to back, kẹ́ máa comment. Ẹ jọ̀ọ́, àwọn comment yín àti like yín àti bẹ́ẹ̀ ṣe bá wa ń share yóò máa fún wa ní okun àti agbára láti máa fún yín ní àwọn episode yẹn back to back. Ẹ ṣé, ọ̀rọ̀ yín á dayọ̀, ìbànújẹ́ ò ní kí yín kulé. Ah, ẹ jẹ́ sáré fi àsìkò yìí sọ fún yín wípé episode 10 Iyì yóò gun orí afẹ́fẹ́ ní aago 7 alẹ́ ọ̀la. Ẹ kú ojú lọ́nà, a máa premiere ní o. Ẹ bá wa set notification yín, ẹ jẹ́ kó rán yín létí pé aago 7 alẹ́ ọ̀la la máa premiere episode 10 Iyì. Trust me, it's gonna be a banger.